Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Streets to international waters. Not Mayegun of Lagos, not Mayegun of Ibadan, not Mayegun of Nigeria, the Mayegun of the universe, Abiori Oki himself.
Àánú lórí gbà. Àánú lórí gbà. Kẹwàá àánú lórí gbà. That's the arrival of.
Ayé.
Ìjẹtẹ ìjẹtẹtẹ dákúrò ò ṣe é jẹ ọmọ ayé, ọmọ ayé làkànbí ẹgbẹ́ mi aṣíwájú, aṣíwájú ọmọ olóòdòdè. Sátọdé ó ń lọ sóde, àjàgbá yìí ní tẹdú, àjàgbá yìí ní tàrà. Kò pọ́sibù káfíyọ̀ káfí jẹ̀bẹ́ pé a kì í fi yọmú sọ ara bá bí. Ọmọ ayé làkàn bí aṣíwájú. Lọ́jọ́ Sátọdé, ìbò tá a bá dì lórí aṣíwájú, ìbò ìtúsílẹ̀ ní ìbò òmìnira ni. Òmìnira ta ti ń tọrọ tipẹ́tipẹ́ látàyè Awólọ́wọ̀.
I want to welcome, by the grace of God, the next First Lady of the Federal Republic of Nigeria, a senator, water weight in gold, Senator Mrs. Oluremi Tinubu.
Olúrẹ̀mí ọmọ ikú ṣe bí àlá o. Ayatàkànbí olódòdè. Tinubu lọ sóde lọ́jọ́ Sátọdé. Gẹ́gẹ́ bí n ṣe wí títí dèní, tábàlẹ́ni tó ń bínú tètè fọwọ́nú, ewé orí ìjì lajá. Kó tó di Sátọdé, tètè fọwọ́nú, yẹ kó lọ sópin ìgbàgbé, torí pé ewé orí ìjì lajá. Ìbò ìtúsílẹ̀ fún gbogbo Nàìjíríà tó jó lóríire.
I also want to welcome the wife of the Speaker of the House of Reps of the Federal Republic of Nigeria, Mrs. Gbajabiamila.
Sàlámàtì òkè iye.
Senator Solomon and Pastor Jalabi, please come to the stage. Your attention is needed, please. Thank you.
Ewé orí ìjì lajá, ewé orí ìjì lajá o. Ẹni àbáṣẹ, ẹni àbáṣẹ kò forí jì wá, ewé orí ìjì lajá.
Alhaji, ẹ bá mi kọ́ again, ẹ bá mi kọ́ again.
Ẹni àbáṣẹ, ẹni àbáṣẹ kò forí jì wá, ewé orí ìjì lajá. Aṣíwájú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọmọ ayé mi.
All the way.
Àkànbí olódòdó, ọmọ ayé mi. Àìfọmọ ẹ̀fọ́ rẹ̀, ọmọ ayé mi. Àkànbí tá à ń sọ nípa ẹ̀, ọmọ ayé mi. Ẹni àbáṣẹ, ẹni àbáṣẹ kò forí jì wá, ewé orí ìjì lajá. Aṣíwájú tá ń sọ nípa ẹ̀, ọmọ ayé mi. Tinubu Sátìmà ló sọ̀rọ̀ kan fún mi.
Sùúrù lè. Ọmọ ẹni òṣèlú bẹ̀rẹ̀ máa fi lẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmí. Àkànbí olódò rẹ̀. Ẹni bá wí ti débi tó ọmọ pọ́lá òkè ká torí ẹ̀wà wo. Àkànbí olódò rẹ̀. Tó bá ti lọ sátọ̀lé. Ẹ jẹ́ ká jáde nílé. Pẹ̀lú mọ̀rọ̀ mẹ́ta lọ́nà. À ń lọ sọ tó máa mú wa bọ́ nínú. Ìyàtọ̀ tó wẹ́nu. Torí wọ́n bá di sátọ̀dé kan bá ti dìbò tán. Máa jù síbi tó yẹ ká ẹ̀ dìbò sí. Etí wa gbọ́ yẹ o, etí wa gbọ́ yẹ. Etí inú. Tó bá di sátọ̀dé, ìwọ tó wọ̀ nílé, àtẹ̀yìntẹ́ ń bẹ níbí, ẹni wá bí kò sọ fẹ́ni tí ó wà. Láti gbòmìnira lẹ́yìn tipẹ́tipẹ́, ṣùgbọ́n ẹni mọ bí tí bàtà ti ta gbogbo èèyàn lẹ́sẹ̀. Sátọ̀dé la máa ṣàdéhùn ẹ̀ pẹ̀lú Elédùmarè pẹ̀lú Ọlọ́run ọba. Àkọ́bí olódò rẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, tàwùsá ti Yíbò pẹ̀lú Yorùbá. Àwùsá yẹ́yàmẹ̀yà, ìkan ṣoṣo ní Nàìjíríà, ṣùgbọ́n èèyàn tó gbọ́dọ̀ ló yẹ ká tẹ̀lé. Ìlú Nàìjíríà arọ́bà bí. Wọ́n ti ṣe èrú ẹ̀rí ní Lagos State. Àríṣẹ́ṣà ńlá àríkà, àríkà bàbá ìrẹ́kù, Àkànbí olódò rẹ̀ lọ́jọ́ Sátọ̀dé. Ẹtí yáyà ẹ̀tú yáyà lọ́jọ́ Sátọ̀dé. Òmìnira tuntun ló ní Àyìndé wá sí lọ́jọ́ Sátọ̀dé. Òmìnira tuntun ló ní Àyìndé wá sí lọ́jọ́ Sátọ̀dé. Ẹ jáde kẹlẹ́ bí mo sọ̀rọ̀. Etí lọ́jọ́ Sátọ̀dé, lọ́jọ́ Sátọ̀dé. Ẹtú yáyà ẹtú yáyà lọ́jọ́ Sátọ̀dé. Má jẹ́ kó tọ̀ ẹ́, má jẹ́ kó kúrò tọ̀ ẹ́ jẹ́ o. Lọ́jọ́ Sátọ̀dé. Ẹ tètè jáde nílé, ẹ ṣe accreditation. Jẹ́ kó mú ṣù ọ̀pọ̀ àkílẹ̀tì ẹ̀ kó o tó wá dìbò. Torí bó o bá ṣe é, ìbò ẹ null and void. Òun láti kọ́kọ́ ṣe accreditation láàárọ̀ kó tó di lásìkò ìbò tó. Ẹ má sọ̀kò lù Àyìndé wá sí i. Ẹ má sọ̀kò lù Àyìndé wá sí i. Àti màmá àti bàbá àtẹ̀yìn ọ̀dọ́.
Federal Republic of Nigeria. Ìlérí Olúwa lọ́jọ́ Sátọ̀dé. Aṣíwájú olóògbé ọ̀nà ẹlẹ́dàá àkọ́bí. Ònílérí Olúwa lọ́jọ́ Sátọ̀dé. Ẹ tètè jáde nílé, ẹ ṣàkẹ́lídéṣọ̀n láàárọ̀. Lásìkò ìbò tó gbogbo. Lásìkò ìbò bá ti tó Àyìndé wá sí ìhù. Ìka ìlábẹ̀ yìí, ìka ilé yìí, ìka ìlábẹ̀ yìí, òun ní ká ẹ lò. Kì í ṣe léyìí. Torí léyìí tó bá bọ́ síbù, ó lè tà sí ebi, ó tà sí ebi, eléyìí ní ká ẹ lò. Ìka ìlábẹ̀ yìí, ní ká fi ní ìbò Àyìndé wá sí ìhù. Àkànbí olódó rẹ̀. Tinubu ṣe ti mà ló sọ̀rọ̀ kan fún mi. Onílé gbàlejò ìlú a máa gbádùn o. Àgbàkọ́mọdé ìlú o, a máa gbádùn. Àkànbí ọkọ Olúrẹ̀mí. A ti ń jagun bọ̀ tipẹ́tipẹ́. Ó ti gbólú bó ṣe o, ó ti bálẹ̀ ṣe o, ó ti fààyè sílẹ̀ fọ́tún àtòsì. Àsìkò tí ẹ ló dé báyìí alábẹ́ bí. Èèyàn ní ṣerú ìyẹn mọ́kànlá hàn, kó má ṣe rójú rere ọlọ́wọ́n bàbá. Àkànbí lọ́kàn, àwa lọ́kàn. Àkànbí lọ́kàn, àwa lọ́kàn. Ẹtú yáyá kẹtú yáyà, ẹ lọ́ fi mo sọ̀rọ̀ ní sátọ̀dé. Ìpínlẹ̀ Èkó pátápátá. Irun tó yẹ ká ṣe lè ká bíra wa o, ká bíra wa. Ọmọ Nàìjíríà là àpapọ̀ gẹ́gẹ́ bí mo ṣe wí. A ò ṣẹlẹ́yàmẹ̀yà. Haúsá tí Ìgbò pẹ̀lú Yorùbá wa. Ìkan náà làwọn alábá bí. Tinubu máa ṣe. Hey, hey. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú, ẹ̀yin lọ̀rọ̀ yìí kọ̀ kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀. Ho, ho. Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ẹ̀yin lọ̀rọ̀ yìí kọ̀ kọ̀kọ̀. Gbogbo ẹ̀yin ọmọ kékeré ilé. Torí gba ayé Awólọ́wọ̀. Òṣèlú bàbá kẹ́lẹ́, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àbòsí ọ̀jẹ̀. Ẹ̀bùkẹ́ Abíọ́lá Mọ̀ṣúrì. Ó ti ṣe ṣe bá láàlú tó àbòsí ọ̀jẹ̀. Ìkíní kẹ́bẹ̀, ìkejì kẹ́bẹ̀ o. Ẹ̀kẹta láwa ayé àbẹ́ ìgbẹ́tọ́. Eléyìí ọmọ ayé ni o. Ọmọ ayé ni. Ọmọ ayé aṣíwájú. Ìjẹta ẹ̀jẹ̀ tẹ̀tẹ̀. Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ dákúrò bẹ́ẹ̀. Dákúrò ṣe jẹ́ o. Eléyìí ọmọ ayé. Aṣíwájú tá ń sọ ọmọ ayé ni. Àkànbí tá ń sọ ọmọ ayé ni. Aṣíwájú tá ń sọ ọmọ ayé ni. Àkànbí tá ń sọ ọmọ ayé ni. Ọmọ ayé mi. Ọmọ ayé mi. Àkànbí tá ń sọ̀rọ̀. Àkànbí tá ń sọ̀rọ̀. Ìjẹ́kẹ́ ìjẹ́kẹ́ ẹ má jẹ́ dákúrò bẹ́ẹ̀. Àkànbí ò ṣe é jẹ́ o. Àkànbí ò ṣe é jẹ́. Ẹni bá dìbò APC o. Aṣòro má jèrè kàkéré o. Àwọn tí Àwọn títí wọ́n ti bàjẹ́. Ẹ má ṣe bá wọn jà. Ẹ jọ̀wọ́, ẹ má ṣe bá wọn jà sẹ́ o. Ẹ má ṣe bá wọn jà. Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀.
Aṣíwájú is here.
Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀.
Look on the screen.
Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Ẹtú ayé ẹtú yàyà pẹ̀lú ọ̀gbìn ló sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, ẹtú yàyà ẹtú yàyà pẹ̀lú ọ̀gbìn ló sọ̀rọ̀.
Aṣíwájú.
Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ sí kọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Ẹtú yàyà ẹtú yàyà pẹ̀lú ọ̀gbìn ló sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, ẹtú yàyà ẹtú yàyà pẹ̀lú ọ̀gbìn ló sọ̀rọ̀. Tinubu ni. Tinubu ni o. Ìbò Sátọ̀dé yẹ. Ìbò Sátọ̀dé yẹ o. Kì í ṣe bẹ́ẹ̀ lòdì. Tinubu. Kì í ṣe bẹ́ẹ̀ lòdì. Alábẹ́ ní ìbẹ̀rẹ̀. Aṣíwájú Alábẹ́ ní ìbẹ̀rẹ̀ o. Alábẹ́ ní ìbẹ̀rẹ̀. Àkànbí lè ní mọ̀. Àkànbí lè ní mọ̀. Àkànbí lè ní mọ̀. Bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ni. Àkànbí bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run ló ṣàdéhùn yìí o. Ọlọ́run ló ṣàdéhùn yìí o. Ẹni bá wí ti dé. Ọlọ́run ló ṣàdéhùn yìí o. Ọlọ́run ló ṣàdéhùn yìí o. Àkànbí bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ni. Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. À ń sọ̀rọ̀ mọ́mọ́ lẹ́yìn o. Gbogbo ìpínlẹ̀ Èkó, ìwọ tó bá wà bí àtẹ̀yìntẹ́ wà nílé, ṣé ìrọwọ́ ẹ̀ àlá ó sọ̀rọ̀ ní náírà. Àwarawa yìí àwa, àwarawa yìí àwa, òlókìkí lọ́sẹ̀ kù, àwarawa yìí àwa. Gbogbo ìpínlẹ̀ Èkó. Àwarawa yìí àwa, àwarawa yìí àwa, òlókìkí lọ́sẹ̀ kù, àwarawa yìí àwa. Torí aṣáájú òdodo ni àlá ó sọ̀rọ̀ mọ́mọ́ lẹ́yìn o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.